Ó kàn believe pé a kàn máa sọ pé tèmi bá ti wà pẹ̀lú òun, òun kí à ń pa ẹni ọ̀dọ̀ mi lè wà.
Orí ẹ máa sọ bẹ́ẹ̀ fún yín.
Yes, mi lè wà pẹ̀lú ẹ láì jẹ́ pé wọ́n respect àwọn exco mi. No, ó tún fẹ́ máa, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di afọbajẹ. Òun fẹ́ máa mú àwọn ọmọ oyè, àwọn honourables tó fẹ́ lọ contest, á máa pè wọ́n sí àgídìgbò ẹ̀. Nǹkan kan ohun tó ń fẹ́ wá gbà yìí o, lẹ́yìn tó ń wá gbà yìí o, òun ò fẹ́ nǹkan kan mọ́. Kí ló wá gbà?
Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni àwọn kan ní àwọn ẹgbẹ́ òṣèlú kan ni wọ́n da àárín Alhaji Oríyọmí àti Màmá Àjàjà nínú ẹgbẹ́ òṣèlú Accord Party, pé ni wọ́n dàrú? Àwọn kan ní à irọ́ ni o. Àwọn kan ní n tó wà nínú Màmá Àjàjà òun ni Màmá Àjàjà ṣe. Bẹ́ẹ̀ làwọn kan ń sọ wípé Alhaji Oríyọmí òun lọ aláṣejù. Bó ló ṣe jẹ́, bó ló ṣe rí, kí gan ni wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀ yìí, bó o ní àjọṣepọ̀ àárín Alhaji Oríyọmí Hamzat àti Màmá Àjàjà nínú ẹgbẹ́ Accord Party ṣe bẹ̀rẹ̀? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tí pẹ́ǹtùká fi dé? Kí gan ni òdodo ọ̀rọ̀ tó wà nínú aáwọ̀ tó ń lọ lọ́wọ́ nínú ẹgbẹ́ òṣèlú Accord Party àti Màmá Àjàjà, Alhaji Oríyọmí? Hey, kí wàá la gbọ́, kí la rí? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ àwọn ọ̀rọ̀ tí Màmá Àjàjà sọ fáwọn oníròyìn lásìkò tí ìfọ̀rọ̀wérọ̀ kan wáyé pẹ̀lú Màmá Àjàjà. Hey, Kúnlé Búsàrí, Alhaji Oríyọmí, tàwa ni authentic candidate? Ta lọ́mọye tí ó fìdí múlẹ̀? Ta lọ́mọye tí ẹgbẹ́ fà kalẹ̀ gan-an? Ẹ jẹ́ àjọ wò, ẹ jẹ́ àjọ gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ yìí láti bẹ̀rẹ̀ títí dé parí.
Ṣebí Ọ̀yọ́ ń pè ọ́, àbọ̀yọ̀ ń tàn ẹ́. Ó wà, Ọ̀yọ́ ń pè ọ́, Oríyọmí ó wà náà. Àwọn èèyàn lọ́yọ̀ ń tàn ni, but Ọ̀yọ́ ń pè ọ́ lè mo mọ̀ sí.
Ọ̀yọ́ ń pè ọ́ lẹ́yìn mọ̀ sí. Ṣùgbọ́n ṣégbà tí Oríyọmí dé ẹgbẹ́ Accord, ǹjẹ́ ó mú ìyípadà bá Accord láìpẹ́ ìyàsọ́mọ?
Ǹjẹ́ ó mú
ìyípadà ìgbilẹ̀ ipò kí Accord ní tẹ̀wọ́ gbà?
Initially, akọ́kọ́ rò pé yóò mú ìyípadà ni, but rather it brought chaos.
Lọ́nà wo?
Yeah, nítorí pé ńgbà tó wá tó ń gan fún rẹ̀ tó pilẹ̀ wá bá mi, he came, ó wá gẹ́gẹ́ bíi pé nǹkan kan ohun tó ń fẹ́ wá gbà yìí o, lẹ́yìn tó ń wá gbà yìí o, òun ò fẹ́ nǹkan kan mọ́. Kí ló wá gbà? Ó ní ṣé mo lè fún òun ní ticket láti run fún governorship 2027. Tó bá pépè then, mo rò pé mo mọ̀ ọ́ pé ọmọ ni olú ọmọ èèyàn mi kan, Kúnlé Hamzat. Mọ̀ bóyá wọn náà ti gbúròó Kúnlé Hamzat.
Mo mọ bàbá dáadáa.
Ọmọ ẹ̀ ni mo pè é, but later ni mo wá mọ̀ pé kì í ṣọmọ ẹ̀. Colleague mi ni Kúnlé Hamzat. And kì í ṣèyàn tó àjọ ní ìwà burúkú síra wa.
So ṣé Oríyọmí ò kì í ṣọmọ Kúnlé Hamzat ni?
Ṣe mọ̀ pé ìwọ ọmọ ló máa ń mọ́ ọmọ jù pé oríṣiríṣi dáadáa wá ń gbọ́n sìn àwọn tó jẹ́ ọ̀rẹ́ kìíní lẹ́nu ìjẹ́ ọjọ́ mẹ́ta ìtàn ṣe. Èmi ti gbọ́ ná lẹ́yìn ìgbà tó ti dé, tó ti bó jẹ́ ọmọ ẹ̀ kò fara àti pé mo pò tán Hamzat gan, màá yìí ṣe nǹkan tí mo ṣe fún un. Ṣe understand? Ó kàn yín pé mo mọ Kúnlé Hamzat tó dẹ̀ sọ pé ọmọ ẹ̀ lòun, ó dẹ̀ mọ̀ pé òun kì í ṣọmọ ẹ̀, but ìyẹn ọ̀rọ̀ ọjọ́ mi, ìyẹn ò ní kò ní ìtumọ̀ mọ́ báyìí. Òun ń ọmọ ẹ̀ lòun, kò ń ṣọmọ ẹ̀. Ẹnìkan sọ̀rọ̀ kan níjọ́ tá a wà dáyọ̀ tí mo ra mo pa mọ́ sí pé ìyẹn ló mú mi lọ ṣe research yẹn pé kí ni wọ́n mean by this guy gan, pé ẹ bá wa ẹ máa gbà wá bẹ́ẹ̀ ṣe rí, bá a ṣe rí, nǹkan tá à ń sìn nìyẹn.
That was the statement tí relation yìí kan sọ. Ìyẹn ló mú mi máa ṣe ìwádìí pé who is this guy, tí wọ́n mọ̀ pé àwọn bàbá tán ní àwọn close mọ́ Kúnlé gan pé ọmọ ẹ̀kọ́ nìyẹn, pé bóyá ọmọ brother ẹ̀ ni àbí ọmọ ń pò ẹ̀ ni pọ̀ kí la ní.
Ṣùgbọ́n ìbáṣepọ̀ tí yín pẹ̀lú Oríyọmí, ọmọlúwàbí ni.
Ẹ́? Mi ìrọ̀ ọmọlúwàbí kankan lára ẹ̀ bó ṣe wúlò kéré mọ́.
Màá ṣé kìí ṣe pé torí pé ìjà dé orí ìdọ̀wé?
I'm 72. Mo tẹ́ ó gbà báyìí ni bọ̀ kò ṣe dáadáa.
Kí ló ṣe fún yín?
Kò ṣe ọmọ, kò ń ṣe ọmọlúwàbí kankan bó ṣe wùlò kéré mọ́. Èmi mo open up fún báyìí, but mo wá rí, but mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹni tó bá ti dúró di ẹni tó bá ti gbé ọ̀fẹ́ Ọlọ́run ṣe àgbẹ́kẹ̀lé ẹ̀, kò ń jogún òfò rárá, and kò sí nǹkan tí ẹni ẹ̀dá lè ṣe tán fi lè borí ẹ̀. Kò wá pẹ̀lú good intention. Tó bá ń gbọ́ mi ní kó máa gbọ́, kò wá pẹ̀lú good intention. Èmi ni mo ní good intention pé ọmọ ẹni tí mo mọ̀ ni. Kò wá pẹ̀lú good intention rárá, bíi pé kó máa cause ìjà níbí, kó máa cause ìjà níbí. Ìwọ tó ló wá ò mọ ó wá gba olóńkà fún ẹ ní kínní, ó gbérin lérí, ó tún wá fi ẹsẹ̀ dẹ ihò ìrà àbíbọ̀ náà tí wọ́n ń ṣe rẹ̀.
Ó gbérin lórí, ó tún dẹ́sẹ̀ rẹ̀.
Ó fẹ́ fẹsẹ̀
Kí ló ṣẹlẹ̀ gan, màmí?
Yá, o fẹ́ gba, o fẹ́ ṣe ẹgbẹ́, o fẹ́ gbẹgbẹ́, wàá máa ní pé gbogbo àwọn ọmọ tó kó wá, tó kọ́kọ́ ti bẹ̀rẹ̀ ní ẹ, wọ́n gbọ́dọ̀ ṣe chairman ní àwọn local government. Tó wọn bá ṣe ìjà dé, wàá máa bá gbogbo àwọn èèyàn jà, wàá máa bá wọn jà, wàá máa ṣe àwọn ọmọ yẹn máa cause trouble káàkiri. That was the beginning. When I said, you can't be doing like this. He came here one day and he was blasting the excos. He doesn't respect the excos. Kò mọ̀ pé nìkan lẹ́sco. Ó kàn believe pé a kàn máa sọ pé tèmi bá ti wà pẹ̀lú òun, òun kí à ń pa ẹni ọ̀dọ̀ mi lè wà.
Oríyọmí máa sọ bẹ́ẹ̀ fún yín?
Yes, mi lè wà pẹ̀lú ẹ láì jẹ́ pé wọ́n respect àwọn exco mi. No, ó tún fẹ́ máa, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di afọbajẹ. Òun fẹ́ máa mú àwọn ọmọ òye, àwọn honourables tó fẹ́ lọ contest, a máa pè wọ́n sí àgídìgbò ẹ̀. Ẹ kó rẹ understand pé ìwọ gan aspirant yẹn, aspirant yẹn náà.
Bọ́ ọ̀pọ̀lọpọ̀ gbalẹ̀ ti pè candidate tẹ máa sọ fún àwọn oṣù pé.
Kò sẹ́ni tó gbà, àwọn tí ò bá yé ló ń pè ní candidate and aspirant.
Bọ́ mo rò pé wọ́n sọ pé yìí gan pé Oríyọmí nìkan candidate wa, gbogbo ìyókù aspirant nìyí o.
Bóyá wọ́n ṣì mí gbọ́. No, mo lè pè ní because there was no other person tá a rí nígbà yẹn.
nígbà yẹn
Ṣe understand?
Pé Oríyọmí nìkan candidate wa, gbogbo ìyókù aspirant nìyí o.
No. I mean, I'm knowledgeable enough to know that until tí wọ́n bá fún ní kíní àpótí the candidate. Láíláí, it's an aspirant. So, but kò ń fẹ́ gbà aspirant ló ó ṣe lecture kan, ó ṣe Ramadan lecture kan tó invite mi sí, mo lọ ní Àgídìgbò. Ó pack àwọn aspirant ṣùgbọ́n tán pọ̀ gan. After tí máa yẹn tó give lecture ẹ̀ tán, èmi gbé báàgì, mo fẹ́ máa lọ, ló bá ní kí n jọ kí n dúró díẹ̀. Mo dẹ̀ dúró. Mo bá rí i pé ó bẹ̀rẹ̀ sí ní pé àwọn ẹ̀yin aspirant, ẹ dìde. Wọ́n pẹ́ ẹnìkíní, èló ni wọ́n máa fi lẹ̀? Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gba owó lọ́wọ́ wọn lọ́wọ́ wọn bẹ́ẹ̀. Mo dẹ̀ ra gbé báàgì, mo dẹ̀ lọ. It is a signal for him that I think I am not for this. Mo dẹ̀ lọ. Gbogbo àtọ́ bá lè ṣe sọ pé mo máa sọ pé òun kọjá ìyẹ, mo máa lẹ́tọ̀ọ́ rẹ̀ láti pé òun kọjá ìyẹ. You have no right under ẹgbẹ́ Accord pé wọ́n ní constitution wa gan pé ìwọ tó tí o tà àti àìsí ìmú ẹ. And anything can still change. Ó náà ló dẹ̀ wá change yìí.
Tó ti change ni?
Ah, ó ti adúpẹ́ lọ́dọ̀ ló ti change. Ah, ó ti change o.
Táwa ní candidate Accord?
Ẹ tó wá sọ pé kò sí irú òun, ẹ mọ̀ pé irú ẹ̀dá ni irú Ọlọ́run nìkan ni ò sí.
Irú ẹ̀dá pọ̀ ju omi òkun lọ.
Táwa ní candidate Accord 2027?
Lágbára Ọlọ́run, Honourable Ọlákúnlé Búsáàrí ló gbégbó orókè nínú ètò primary tá a ṣe.
Ìyẹn direct primary.
Direct primary tá a ṣe ní a pè ń gbọ́n ara tá à ń sọ nìyẹn. Ọ̀tọ̀ àwa èmi finú kan bá lò, òun ń ṣe ẹgbẹ́, òun ṣe nǹkan kan pẹ̀lú àwọn kan ní kọ́nà, because ó kù on the 24th, wọ́n ní pé ká pè wọ́n jọ, wọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n gba fọ́ọ̀mù nínú ẹgbẹ́, ká bá wọn sọ̀rọ̀. Ó lóun ò sí nílé.
Ta ló bá Oríyọmí sọ̀rọ̀?
Ọ̀gá mi pè mí láti Àbújá as the zonal leader in this area pé kí n pè wọ́n, kí n bá wọn sọ̀rọ̀.
Ta lẹ́ni yẹn?
Kí n pe àwọn.
Ta lẹ́ ló pè yín mà?
Ọ̀gá mi, Barrister Mbudem Maxwell láti Àbújá. Ó ní kí n pè wọ́n, kí n bá wọn sọ̀rọ̀, so pé kí wọ́n bá lè step down fún ara wọn. A dẹ̀ pé wẹ́pẹ́, so amúbita ti máa ṣe meeting, we communicated. I asked the executive pé kó communicate sí wọn pé they should meet us.
Ìyẹn Mr. Dairo?
Bẹ́ẹ̀ ni, mo forúkọ bo ilé bí I didn't want him to come here. So a lọ pàdé níbẹ̀. Èmi àdé ti a sọ̀rọ̀ títí tó rò pé tó ń sọ fún mi pé kí n ṣáà mọ̀ bí mo ṣe máa bóun ṣe àárín àwọn àti exco tó máa gún, tó máa ṣe gbọ́n. Mo, there is no problem.
Ìyẹn Oríyọmí ló bá yín sọ yẹn?
Ó máa bá mi sọ, a máa ń sọ̀rọ̀ dáadáa. So ó dẹ̀ ní ó lóun, ó ló sọ pé òun ò sí lóun lọ síkò. On the 24 ni ó yẹ ká ṣe, no, on the 23rd ó yẹ ká ṣe meeting yẹn ní 24th. We sent him a letter on the 23rd and the meeting was supposed to be held on the 24th. He didn't come. It was only Honourable Busari yẹn nìkan ló wá, and he waited for almost be 2 to 3 hours.
So CP Owóṣẹ́ni àwọn náà wà?
Àwọn náà wá. Àwọn tí ẹ sọ pé àwọn ò lè irúmọ̀ tán kọ́ pé tọ́ ọ̀gá mi láti Àbújá gan sọ ni pé CP ó ti step down fún Oríyọmí.
Ṣé wọ́n step down ni?
Wọ́n step down up to the last day náà pé àwọn ò step down fún Oríyọmí, ṣùgbọ́n àwọn ò lè bá Oríyọmí máa ṣe primary pọ̀ dá. Ìyẹn ò ní túmọ̀, kò ní mí nìsín, mi ò mọ túmọ̀ yẹn. Nǹkan tí mo kọ̀ rò pé tí wọ́n jọ ṣe ni pé I don't mi tiẹ̀ lè mi lè translate nǹkan tí yẹn mi. Ẹ gba fọ́ọ̀mù, ẹ ṣe pinni, wọ́n ní kẹ́ wá ṣe primary, ẹ dẹ́ ẹ̀ nígbà ẹ ṣe bẹ́ẹ̀ mọ̀ pé Oríyọmí ló wà ń bẹ̀ kẹ́ tó gba fọ́ọ̀mù náà.
Ọ̀rọ̀ Búsàrí bá Oríyọmí l'Accord ni, ọ̀rọ̀ CP Owóṣẹ́ni bóríyọmí l'Accord ni?
Bẹ́ẹ̀ ni. Wọ́n bá l'Accord ni, bọ̀jọ́ tán dẹ̀ fẹ́ mú honourable tó fẹ́ mú CP wá, ìlàjì ni wọ́n ti introduce ẹ̀ sówó sí Oríyọmí. Àwọ̀ tí wọ́n ní pé ká wá òpè ló dẹ̀ ń ṣọlá. That's why I went to dọ́dọ̀dọ̀ tó Tó Sanusi.
Dr. Sanusi.
And when we got there, and some other people, and when we got there, I was shocked. I was just thinking in my mind pé èmi ti ń bẹ́ẹ̀ dí kínní ti tẹ́lẹ̀ why
Ta ló pè yín sípàdé?
Dọ̀tun kò Sanusi náà.
Náà wá introduce CP Owóṣẹ́ni sí Oríyọmí.
Wọ́n wá ní CP bọ̀ ẹ pé ó ń bọ̀ wá join wa, ó dẹ̀ ó fẹ́ contest election. Mi mọ nǹkan táwọn àti mo borí omi bẹ́ẹ̀ ni mọ nǹkan tán jọ sọ nípa ẹni yẹn lọ. The man came to collect. Nígbà tí wọ́n tá tí mi ṣì dídẹ̀ wà ń bí tó ṣì dá rẹ̀ tó fún wọn láàyè tó ojú ẹ̀ náà sọ pé wọ́n fẹ́ gbẹ́lòmíì wá. So the party has every right to bring another person now. Am I wrong? Yeah, láti wá ó ti fààyè lẹ̀. Gbogbo ohun tèmi, gbogbo bí mo ṣe protect ẹ, ó ti filẹ̀, ó ti dé. Àwọn yẹn náà bí wọ́n dẹ̀ gbé before that time pé CP tó wá gan ni Honourable Busari ti lọ ṣe declaration ní local government ẹ̀ ní South West pé òun darapọ̀ mọ́ ẹgbẹ́ Accord. Èmi ò kàn fún wọn ní fèsì ni, mi fún wọn ní fèsì rárá o.
Tó bẹ́ẹ̀ ṣe screening l'Àbújá, ṣáwọn candidate mẹ́tẹ̀ẹ̀ta ló ṣe screening fún guber?
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Kálẹ̀ tẹ̀lé lọ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Èmi àti Oríyọmí la jọ lọ. Èmi mo mú Oríyọmí lọ.
Ní date wo lẹ lọ?
Tuesday website, ṣe Tuesday last.
Torí mo gbọ́ pé constitution yín sọ pé ẹ fẹ́ ṣe screening láàrin 19 to 23 àbí 22nd, 19 to 22nd or 23.
Ah, ṣé mo lè rántí date tí mo lọ yẹn ṣá? Mo ṣáà pé the Tuesday, ah, ṣé Tuesday last week náà kọ́ ni?
So ẹ ṣáà, ẹ̀yin lẹ mórí Yọmí lọ. Ǹjẹ́ candidate mi wà tẹ padà mú lọ fún screening l'Abuja?
Nobody. Èmi àti Oríyọmí la jọ lọ. Búsàrí ó pe àwọn state pé ká ó pe àwọn exco pé òun fẹ́ lọ sí Àbújá, kán tẹ̀lé òun lọ.
Àwọn olówó tẹ̀lé Honourable Busari lọ?
The secretary.
Ìyẹn Mr. Dairo.
And the chairman.
Ni wọ́n tẹ̀lé wọn.
Because gbà tó Oríyọmí gan lọ, ó kàn sọ fún mi pé òun fẹ́ bá mi lọ, pé kò náà ní àwọn secretary, kó tẹ̀ sọ fún secretary pé màmá máa ń lọ sí, secretary àti chairman, màmá máa ń lọ sí Àbújá, mo fẹ́ tẹ̀lé wọn, ṣe understand, pé kí n lọ ṣe tí mo fẹ́ ṣe. Wọn bá ní ó respect àwọn yẹn bínú gan. Èmi sọ pé don't worry, èmi ni mo jẹ̀bi, pé ó yẹ kí èmi ti sọ fún yín pé ó ń bá mi lọ.
Ṣùgbọ́n wọ́n ní Honourable Busari on the 24, nígbà tí screening yẹn ti close tán náà tó ṣe screening. Ṣé lóòótọ́ ni?
Àwọn yẹn, mi ò mọ ohun tó ń sọ. On the 24, 24, boy Busari was there, tá a jọ fẹ́ ṣe meeting.
Èmi ti tẹ́lẹ̀ pètè yín, Oríyọmí sọ pé òun wà lẹ́kọ̀ọ́.
Yeah, 24 ni now. What we saying rubbish.
But wọ́n ní screening committee, gẹ́gẹ́ bí national secretary, ẹ̀yin náà lẹ gbé working committee dìde láti ṣe ètò ìdìbò.
Bẹ́ẹ̀ni.
Bí ó ṣe lọ, ta lẹ yàn tí ó ṣètò ìdìbò state kankan? Àwọn wo lẹ pín sí ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn wo lẹ pín sí ìpínlẹ̀ Ọ̀ṣun?
Gẹ́gẹ́ bíi pé state mi nìyí, and as the leader of South West, èmi ni mo tún ní responsibility láti fix àwọn èèyàn káàkiri. Ẹni tí mo fix kí n tó kúrò l'Àbújá kó wá sí state mi was Bellabo Margaret, obìnrin kan, pé kó join mi. It's even in my phone. I put it to send it to the chairman. Then another honourable Omoregbe, we call him Sagacious.
Ok, Ṣàgá.
Sagacious, òun ni mo yàn láti that this one is here is
Ṣáwọn tẹ wá yàn yìí ṣán wá?
Ẹnìkan wá, wọ́n wá change the other guy, wọ́n fẹ́ ní dípò ẹ̀.
Ta ni ẹni náà?
Ẹni ẹ tó Danladi Mohammed.
Mohammed. Ta ló yọ Danladi Mohammed láti máa bọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́?
I don't know.
Ẹ̀yin national secretary.
Mo sọ pé mi ò yàn sẹ́, èmi òun kọ́ ni mo yàn.
Danladi ni Mohammed ni deputy yìí, deputy national secretary.
Òun ni deputy mi. Bẹ́ẹ̀ ni, mo rò pé area North Central ni mo fi sí, because mo gbé wọn according to ibi tí olúkálùkù bá ti wá.
Ta ló ní kó máa bọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́?
Kí lẹ wí?
Ta ló ní kó máa bọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́?
Tá a bá débẹ̀, tá a bá dé Àbújá, máa lọ máa béèrè yẹn.
Ṣé ẹ bèrè lọ alága yín pé n tí mo yàn án lẹ́kọ̀ọ́ yìí?
Nígbà tí n bá débẹ̀ náà ni, ṣé bí mo wá ṣe kíní bí ń sìn ni, tí mo bí mo wá ṣe ètò ìdìbò ń bí ni. Nígbà tí n bá débẹ̀, mo ní evidence nǹkan tí mo yàn. Èmi ò yan Danladi kó wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́.
Tó ẹ wá ní parallel primaries.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan emerge lọ́dọ̀ yín níbi tí Danladi Mohammed wà, àwọn kan emerge bẹ́ẹ̀.
Èmi ò mọ àwọn tó emerge.
Gẹ́gẹ́ bí oníròyìn, ìwádìí táwa mọ̀ pé ó dẹ̀ wà ní gbogbo ìwé ìròyìn pé Accord Ọ̀yọ́ State parallel primaries lẹ́ni.
Tí a bá fine, tá a bá ṣe parallel primaries.
Ta ló wà lọ́dọ̀ tiyín tí ó coordinate pẹ̀lú yín?
That is where the party is. The organ of the party is there.
Àwọn wo ló wà bẹ́ẹ̀?
The chairman, the excos.
The chairman wo? The national chairman àbí state chairman?
National chairman ò lè wá bí this is not. Ó yẹ kó náà máa ṣètò bí kíní tiẹ̀ ṣe máa ṣẹlẹ̀ nílùú tiẹ̀.
Ok, state wo ni chairman yín ti wá?
Imo ló ti wá.
Ok, ṣ'Accord wà ní Imo State?
The way I'm saying it now, mi mà bóyá ó wà mọ́, mi mọ̀ bóyá ó wà rárá. Before, they used to bring owó díẹ̀ díẹ̀ láti ibẹ̀ tá a bá lọ ṣe kí, but the way it is now, nothing came from this time around.
Imo State So ẹ mọ̀ bóyá.
Mi ò mọ̀ bóyá there is any structure of Accord In Imo again. No, I'm not, I can't stay, because tó bá wà, the organizing secretary, the chairman, they are from Imo, they are from Imo, they are from Imo, the same local government. That was the beginning of the fight tèmi ní pẹ̀lú organizing secretary wọn pé constitution wò fàyè gbà pé èèyàn méjì kó wá láti the same oyè kàǹkàǹkà méjì kó wá State kan.
láti state kan. Nígbà tá a dẹ̀ ní 36 states.
And it's 36 states.
Ok, now, bí Mohammed Danladi ṣe wá sípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀ mọ̀ sí?
Mi ò mọ̀ sí.
Ṣùgbọ́n ní igun ibi tẹ́yìn ti ṣe primary tiyín, ẹni chairman ẹgbẹ́ nípínlẹ̀ wọ́n wà ń bẹ̀.
The national secretary ó wà ń bẹ̀.
Ṣùgbọ́n national mo gbọ́ pé yìí náà fẹ́ dìbò 2027.
What has that got to do?
Aspirant lẹ́yìn náà nìyẹn.
Tí mo bá jẹ́ aspirant, wọ́n jẹ́ ìwé òfin ẹgbẹ́ wa kò lòdì sí. Ìwé òfin ẹgbẹ́ wa ò lòdì sí rárá rárá rárá. My former chairman Nalado, kó tó di pé ó kúrò ní 2020 24 2023, àbí kí ló tí àwọn olóòtú ẹ lọ, kò yé contest as a senator in his place.
Ó sì tún yẹ chairman.
Bàbá wa kábíyèsí náà, nígbà tán jẹ́ kábíyèsí, tán jẹ́ leader wa, wọ́n máa ń contest as an aspirant and as the leader of the party. Tábà wọn sọ yẹn, àwọn gómìnà tó wá jẹ́ pé wọ́n ṣì wà lórí oyè, wọ́n máa contest náà. You understand me?
Ǹgbà wo kì í sí ní executive, wọn kì í sí ní national executive.
National
Executive, ẹ̀yin national executive ní.
Are they not greater than the national, àwọn the governors yẹn gan?
Tó ó ṣe wá rí bó ṣe rí.
Kò sí nínú òfin, kò sí nínú òfin, nínú ìwé òfin ẹgbẹ́ wa.
Ẹ wá wò báyìí, láàrin mi àti yín, Tá a bá gbé Oríyọmí lẹ̀, tá a gbé Búsàárì lẹ̀, tá a lẹ́rò wípé ó lè Tá a gbé Oríyọmí sílẹ̀, tá a gbé Honourable Búsàárì sílẹ̀, pẹ̀lú bó ṣe ìmájì yìí, pé láti 2011, 2010 tẹ́ ti wà ní ẹgbẹ́ Accord, tẹ́ ti gbà Accord dé níbò 2027, tá a lẹ́rò wípé ó lè mú ìwúrí bá Accord ní tòótọ́, gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí àgbà ẹgbẹ́, gẹ́gẹ́ bí national?
Bẹ́ẹ̀ ni. Tó bá gbé Mi ní parọ́ fún ẹ. Ṣé rí àwọn èrò tá a máa èrò tí, and that's why I always tell him pé kọ́lọ́run Lódùmarè kó wá wá tọ̀nà àwọn èrò tá à ń rí yìí, kó tọrùn sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò ní ní káàdì tẹ́pọ́n kàn rí ojú mi, "Ah, Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè, Ọ̀yọ́ ń pè ọ́," pé ó ń kó wọn kiri ẹ̀ kò ní ìtumọ̀. And you will find out pé gbogbo wa gan, gbogbo ẹgbẹ́ òṣèlú, almost gbogbo wa, ó dà pé crowd kan náà la máa ń ṣe àgan.
Yóò bọ̀ green lẹ̀, yóò wọ yellow, yóò bọ̀ yellow lẹ̀.
I'm telling you, ẹlòmíì mẹ́tẹ̀ẹ̀ta ló máa kó sínú mọ́tò.
Tó bá débi alátàpàkò, yóò ná àtàpàkò.
Bẹ́ẹ̀ni.
Tó bá débi ọwọ̀, yóò ná ọwọ̀. Tó bá débi àbúradà, yóò ná àbúradà. Tó bá débi ẹlẹ́gẹ̀ẹ́, yóò tún mẹ́gẹ̀ẹ́.
Yóò mo ti ká ẹnìkan mọ́ tó pé ọmọ ẹgbẹ́ mi ni, ó ń bọ́ bẹ́ẹ̀ sí i, ó fẹ́ wá bá mi bí wà, ó ń bọ́ bẹ́ẹ̀ sí ibi tó ti ń bọ̀, ó ń wọ bẹ́ẹ̀ sí Accord ni. What are we now talking about?
Kí lè wá ń gbìyànjú àti sọ?
Owó ni àwọn èèyàn bá wọ́n bá dìrọ̀ èrò tí òṣèlú, èrò ló ní òṣèlú bọ̀dẹ̀ òṣèlú pé ó wá rò pé wọ́n ṣe wá pọ̀ yẹn tó máa wá jẹ́ kó rí ẹnìkan máa dàrú pé torí pé àwọn èrò yẹn ti pọ̀ kò wá mọ̀ sí pé wọ́n á dìbò fún ẹ.
Ṣùgbọ́n láàrin mi àti yín, 2027, ta lè rò pé kò bá jẹ́ better candidate yín àbí tó máa jẹ́ better candidate yín?
The more I know, the more tí mo wá bẹ̀rẹ̀ sí ni mo rí Yọmí sí, mo mọ̀ pé kò lè jẹ́ better candidate, kò lè jẹ́ better candidate rárá rárá rárá.
Tí ọ̀rọ̀ bá padà wá wọ̀?
Ọ̀rọ̀ ò lè wọ̀ mọ́ o.
Ọ̀rọ̀ mọ̀ lè padà wọ̀ lókè. Ẹ sọ fún mi pẹ̀lú Àbújá, tọ́rọ̀ bá padà wọ̀ l'Àbújá, tó padà wọ̀, ṣé ẹ padà?
Kò ṣe kinní náà, kò ṣe primary. Ṣáwa máa gbé ẹni tó ṣe primary, á gbé kúrò bẹ́ẹ̀, àwa gbóhùn síbẹ̀ ni.
Bọ̀dá Ladi Muhammed tó wá sọ wípé candidate tẹ́yìn sọ pé wọlé yìí.
Ẹ wò ó, tó di kíni? Ẹ jẹ́ káwa débẹ̀ náà.
Candidate tẹ́yìn sọ pé wọlé. Wọ́n sọ pé ẹ ti disqualify, ẹgbẹ́ ti disqualify wọn.
Ẹgbẹ́ tó wáyé pé ó débẹ̀, tó wáyé pé kíní ti time tó yẹ kó screen kó, why did they screen him? Why did they screen him?
Wọ́n lè screen yẹn kó má scale through.
Don't know. And why did they say he should go and, oh, even ohun gan tó sọ̀rọ̀ yẹn, ó wà lára àwọn tó sọ pé Ọ̀yọ́ ń pè ọ̀kọ́ mọ́, Ọ̀yọ́ ti dé ni.
Kó máa lọ erect billboards káàkiri.
Ta ló sọ yẹn?
Bọ́n ṣe sọ fún ní àwọn tó screen ẹ̀, bọ́n ṣe sọ fún l'Àbújá nìyẹn. Ọ̀yọ́ ti dé, Ọ̀yọ́ ti dé ló máa la máa kọ sínú billboard ẹ̀. That's the way they ask him. So wọ́n lè sọ yẹn fèmí. Àwọn tó jẹ́ screen wọn, they can't say it wípé torí pé why did they allow him to do it?
Honourable Doctor Mrs, ṣé ẹ rò pé litigation ń bọ̀ tí ò ní jẹ́ ká kọ́ dìbò 2027?
Kò possible, kò possible, torí pé kí litigation bá máa má bàa wá la ṣe ní kó nǹkan kó Oríyọmí join wa, ká ṣe normal thing tó bá yẹ ká ṣe. Ẹ understand? Tó bá yẹ pé
Kò jọ yín báyìí, ṣé ẹ rò pé litigation ń bọ̀?
Tó bá yẹ pé kó lọ ṣe, litigation is for people, not for kán gbé yẹn lọ ilé ẹjọ́. Èèyàn náà ló wà fún náà. Kóòtù náà dáadáa, èèyàn ni kóòtù wà fún.
Honourable Doctor Mrs Àjàjà, ǹjẹ́ mi mọ̀ Yorùbá máa sọ pé ọlọ́rọ̀ àbètí dídì, ǹjẹ́ ẹ gbọ́ pé wọ́n ní owó pààrọ̀ ọwọ́ sọ́dọ̀ yín ló jẹ́ kọ́rọ̀ yín ó yí?
Látọ̀dọ̀ ta ni?
Èmi ń béèrè ni, bóyá yín náà ti gbọ́.
Ṣe rí onísìláìsì ẹ̀dá wẹ́sìkà, mi ò yó, ṣùgbọ́n ibi ò pa mí and everybody àwọn Àwọn wẹ́ ṣé bí níjọ́ tó wá da tó wá tí Oríyọmí wá rán àwọn èèyàn kan wá disturb ilé kan, wá ba ilé iṣẹ́ mi jẹ́, kan wá bo hòtẹ́ẹ̀lì mi jẹ́, gbogbo tó ń sọ nìyẹn.
Ṣùgbọ́n ṣé ẹ gbọ́ pé wọ́n lówó pààrọ̀ ọwọ́? Tí kò dẹ̀ rí bẹ́ẹ̀?
Tó ń pariwo àjàjà olè, ó yẹ kán pé kó jáde kó wá sọ tí mo jí tí mo fi jẹ́ olè and owó tó gbà. Ṣé mọ̀, ẹni tó bá ti ń lè bínú, tí ò ní control over inú tó bá ń bí, èèyàn ṣáá ni, because téèyàn bá ń bínú, wàá ronú pé ah, inú ìbínú a máa lè tún padà wá sí, kò rí bẹ́ẹ̀.
Ṣé tẹ́ fẹ́ sọ fún mi ní pé owó ò pààrọ̀ ọwọ́ rárá?
Èmi ò.
Ṣùgbọ́n leader yín kan ní South West,
People know that I'm an
wọ́n ní 100 million kan wà tán gbé wá bá wọn táwọn pé ta ló gbowó lọ, ta ló gbowó?
Wọ́n gbé 100 million fún ta ni?
Leader yín kan ló sọ náà.
Let them come out and say it. I challenge anybody tó bá gbowó fún mi kó jáde kó wá sọ. Yes, I'm a woman of integrity, that's it, and people know me for that. Yeah, èló ni? Kí ni wọ́n gbé wá? Ẹ tó bá ti gbówó wá, wọ́n ṣe máa sọ pé orí ẹ kí ni gbówó wá fún mi náà ni ó ṣé Oríyọmí lówó ni? Ṣé Oríyọmí lówó gbówó?
Òkè, wọ́n ti sọ fún yín tẹ́lẹ̀ pé Oríyọmí gbowó wá fún yín rí?
Ah, wọ́n tún ti sọ, wọ́n ní Oríyọmí gbé 250 wá fún mi. Ṣó ń lówó?
250,000.
Million. Wọ́n lórí Oríyọmí gbé 250 million. Níbo ló ti rówó tó gbé wá fún mi?
Àkéèyàn tó sọ pé òun jáde dìbò gómìnà, yóò ní tí ó wà nílẹ̀.
Owó tó ní ká owó táwọn ẹjọ, owó táwọn kìíní pilẹ̀ ni pé kó máa mú àwọn escort, pé kó máa mú wa gan tí wọ́n bá jà sí pé kó máa wá fún àwọn ẹni pé ó yẹ kó máa fún àwọn olówó táwọn máa fi ṣe pé bẹ́ẹ̀ ló mú wá kán béèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n sọ pé Oríyọmí fún mi sọ ibo ló ti rí? I'm sure Oríyọmí ò ní sọ pé tí wọ́n bá tẹ̀ ń bá sọ, kò ní sọ bẹ́ẹ̀ pé òun lọ fún Àjàdá ní 250 million. Níbo ló ti rí?